Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe lónìí, ẹ lè pé yọ́ pẹ́ kọ́ yá o, ẹ lè pé yọ́ yá kọ́ pẹ́ o. Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe pátá, ẹ̀ ń ṣe torí ọmọ yín ni. Torí wípé ẹjọ́ àbákùlà àdèrè ọmọ èèyàn ò sùn àláàyè. Ó yẹ kó dáa fún àwọn ọmọ Adélọ́ọ̀fù bí ṣe ń dáa fún wọn. Torí Adélọ́ọ̀fù náà èyí fẹ́ kọ́mọ ọlọ́mọ jábọ́. Wọ́n sọ̀tàn kan fún yín nípa Adélọ́ọ̀fù. Tá Adélọ́ọ̀fù? Adéyẹmí Afọláyan, ó jẹ́ olóòótọ́, ó jẹ́ èèyàn dáadáa. Ta ni Adélọ́ọ̀fù? Adélọ́ọ̀fù of blessed memory. Ó jẹ́ alálùbáríkà èèyàn. Adélọ́ọ̀fù ló ṣe fíìmù Ìjà Òmìnira, Àjàní Ògún, Kádàrá, Taxi Driver Part 1, 2, 3. Òun ló ṣe Ìjà Orogún, òun náà ló ṣe fíìmù Ẹ̀yìn Òkú. Nínú àwọn tó kọ́kọ́ fèrè sinimá dára, Adélọ́ọ̀fù jẹ́ kan. Ọ̀gá mi, ọ̀gá mi lògúndé mọ́, torí wípé ó ṣe fíìmù kógúndé tó ṣe fíìmù. Ohun tí mo fi wá múràn tiẹ̀ wá lónìí ni pé mo rántí gbogbo ìgbà tí mò ń ṣe prógráàmù káàkiri. Ìgbà tí mo wà ní Àkúrẹ́, àkàn gbé sùnmọ̀ mi kan dìde wípé Kọ́lá Olóòtú ó sọ̀rọ̀ nípa yín o. Ìgbà náà ẹgbẹ́ onítíátà wọ́n wà ní ṣọ̀kan, wọn pín sọ́nà méjì. Wọ́n bá gbé sùnmọ̀ mi lọ bá Adélọ́ọ̀fù pé ó sọ̀rọ̀ yín lórí rédíò. Ó ní ẹ ti rọ lápá, ẹ ti rọ lẹ́sẹ̀ o, ọlẹ́ ní stroke o, ọlẹ́ ní nǹkan kan o, a sì ti gbé ìjìyà tó gbọ̀ngbọ́n a gbé kalẹ̀. Lọ́dún tá a wí, èmi ń ṣe fíìmù ọlọ́rọ̀ abetí dídi tí ọmọ nǹkan kan, àṣé wọ́n ti hun ìjìyà tí wọ́n ó fi jẹra wọn láì ṣe mi, wọ́n ti hun lẹ̀, wọ́n jẹ́ háwó tán. Mọ́ háwó fún gbogbo àwọn tó fẹ́ bá ń ṣe fíìmù tán ní a bá gbé sùnmọ̀ mi jáde pé ẹ lè mọ̀ bú wa kẹ́ ẹ wá pé àbá yín ya fíìmù o, ẹ̀ ń bà wá ló kọjẹ́. Mo lé mi. Níbo mo ti sọ bẹ́ẹ̀? Wọ́n lẹ̀ sọ báyìí, sọ báyìí, sọ báyìí lórí rédíò. Gbogbo nǹkan tẹ́tí ọ̀gbọ́dọ̀ mọ́ gbọ́ tó jẹ́ pé kò yẹ lórí rédíò gan-an lẹ̀sùn tí à ń kà sí lẹ́sẹ̀ ńjọ́ náà. Ẹ sọ báyìí sí Adélọ́fù, ẹ sọ báyìí sí Jídé Kòsọ́kọ́, ẹ sọ báyìí sí Ọ̀gá Bello, ẹ sọ tẹni báyìí. Ah! Ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi. N ò wí bẹ́ẹ̀, kìí sì ṣayé Facebook tá a pé ẹ lọ wo gbogbo prógráàmù tí mo ti ṣe lẹ́yìn, mo sì máa ń rìkọ́ọ̀dù nù kásẹ̀tì. Ọ̀sẹ̀ wo ni wọ́n làwọn ọ̀fẹ́ mọ̀ọ́sẹ̀? Oṣù wo ni wọ́n náà ọ̀fẹ́ mọ̀ṣù? Tọ́ wọ́n bá gbé lẹ́tà, wọ́n kọ lẹ́tà káàkiri gbogbo Nàìjíríà. Fíìmù tí Kọ́lá Olóòtú fẹ́ ṣe, ẹnìkan ò gbọ́dọ̀ bá ṣe o, ẹnìkan ò gbọ́dọ̀ hàn nù fíìmù rẹ o. Wọ́n sì ti jẹ́ ìháwó tán, gbèsè bá sẹ́lẹ̀, mọ́ bá rù láàrin ọ̀sẹ̀ kan ń lè jẹun. Ẹnìkan wá ta mí lólobó pé à Adélọ́ọ̀fù ẹsẹ̀ni téèyàn ò lè rí i. Kí n lọ ilé Adélọ́ọ̀fù ní Gànmú. Wọ́n bá júwe ilé Adélọ́ọ̀fù fún mi, wọ́n gbé mi débẹ̀. Bá délé Adélọ́ọ̀fù ní Gànmú, abádélọ́ọ̀fù ńlé. Ẹ káàárọ̀ sá o, ẹ káàárọ̀ o, ẹ pẹ̀lẹ́ o. Mo ní èmi ni Kọ́lá Olóòtú o, èmi ni wọ́n ń sọ̀rọ̀ nípa mi wípé mo sọ̀rọ̀ yín láì dáa o. Mi ì sọ nǹkan kan láì dáa nípa yín o. Mo fi microphone tí mo fi ń sọ̀rọ̀, mo fi búra fún yín o. Ògún ni microphone o. Ọkọ̀ là ń wọ̀ lọ wọ̀ bọ̀ o. Láti Ìbàdàn sákúrẹ́, Ìbàdàn mo sì ń gbé, mo ń lọ ṣe program lákúrẹ́. Mo ní n ò sọ nǹkan kan láì dáa nípa yín o. Wàá wò mí, ọ wá rẹ́rìn-ín. Ẹ̀rù ń bà mí torí n ò mèsì tí ó fọ̀. Níjọ́ náà ó ní final message jáde. Èyí tó bá sọ lábẹ́ géńjọ́ náà, ó lèmi náà gbọ́. Ó ní mo sì sọ fún wọn pé ọmọ nìkínlẹ̀ ló ní mo ṣe. Wọ́n ní ó sọ pé ẹ̀rọ lápá, ẹ̀rọ lẹ́sẹ̀, ẹ ní stroke, ó ń bà yín ló kọjá lórí rédíò ṣe. Mo ní n ò wí bẹ́ẹ̀. Ó ní ọmọ ò wí bẹ́ẹ̀, ò wí bẹ́ẹ̀. Ṣé Adéyẹmí wá ní stroke àbí ò ní stroke? Àbí bí ìyá mi àti bàbá mi ṣe bí mi nì? Àyà mi làkàrà. Ó ní mo dìde, mo fẹ́ tan tẹlifíṣàn. Ó ní mo slump tí apá mi rọ, tẹ́sẹ̀ mi rọ, tí mo ní stroke báyìí. Ó ní ṣé bí ìyá mi ṣe bí mi nì? Ó ní bọ́ ọ bá sọ gan-an níjọ́ tó o sọ lórí rédíò, bólùrànlọ́wọ́ bá dìde láti bẹ̀, àbí àwọn olólùfẹ́ mi kan gbọ́ tí wọ́n fẹ́ràn mi, tí wọ́n bá wá gbowó fún mi, ta ni wọ́n pín fún jọ́ náà? Dèpòdépò wípé rédíò tí wọ́n ti lọ sọ̀rọ̀ yìí, ìyàwó Adéyẹmí ni director program ń bẹ. Àyà mi làkàrà torí wípé director programs tẹ̀mí mọ̀ ní OSRC ńgbà náà kò jókòó Adélọ́f. Mojí Ìlọ̀rí ni mí mọ̀ sí, àsokọ bàbá rẹ̀ ni Mojí Ìlọ̀rí. Ó níyàwó mi nì n tó bímọ fún mi. Ó ń bá ọba sọ̀rọ̀ mi láì dáa, ó lè kú ònú stúdíò yẹn tí wọ́n fi fún ọ ní query. Ó ní ó sì ń ṣe prógráàmù ńlọ ńbẹ, ó ń ṣe prógráàmù ńlọ ńbẹ. Ṣé ìyàwó mi ọ̀wá káwọ́ gbéra kọ́ ọba mi ló kọjẹ́? Ṣẹ́jú àwọn tí a jọ lọ, àwọn onítíátà lọ́ba gbé fóònù, ayé fóònù olókun. Ah, Adélọ́ọ̀fù, gbogbo bí ọba wà lónìí, ilẹ̀ rẹ̀ ni. Gbogbo èso tí ń bẹ lára Adélọ́ọ̀fù pátá, Wọ́n mọ̀ soríire láyé ni wọ́n bá láàánú pàdé. Adélọ́ọ̀fù bá gbé fóònù olókùn gbararara gbararara gbararara. Ẹ̀ ǹlẹ́ o, ọmọ ẹ wí pé ọ ń bà mí ló kọjá ń ṣe ọmọ ní wà lọ́dọ̀ mi, Kọ́lá Olóòtú. Bẹ́ẹ̀ bá fẹ́ bàjá, ẹ bàjá lọ́tọ̀, kò sọ̀rọ̀ tèmi láì dáa, torí mo ti bìyàwó mi léèrè pé ó sì káwọ́ gbéra, wọ́n ń bà mí ló kọjá ń bẹ̀, ó ní kò sí ń tọ́jọ́ ní OSRC tí mo fi sọ̀rọ̀. Ọ̀tọ̀ lórun tí mo sùn jọ náà. Bá a ṣe jáde kúò ń bẹ̀ tán, lára àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n ń gbègbèsè ńjọ́ náà pé láti fà mí ẹ̀yìn náà wá sọ pé sórí pé bó o ṣe lọ bá dé lọ fún lọ́dà, inú rẹ̀ ti yọ sí ọ ní ìsìn. Wọ́n tún ní mowó wá káwọn ò fi gbé lẹ́tà káàkiri pé gbogbo Nàìjíríà ni wọ́n ti kọ lẹ́tà sí. Wọn ò ní option o, mo tún sanwó o, torí èmi ni mo mọ tí ń rókè lára mi. Mo ti sanwó o pé mo fẹ́ wọ location fíìmù. Ìgbà yẹn mo ṣe fíìmù Bọ́láńlé. Ẹ wá ní dáa fáwọn ọmọ Adélọ́ọ̀fù èyí tí ń ṣe fíìmù lórí Netflix lẹ́fẹ̀ẹ́ sọ ní àbárẹ̀mọ́ àbí gbogbo ọmọ rẹ̀. Kò yẹ ṣe é dáa fún èèyàn bẹ́ẹ̀. Ẹni tí ó bá ro wípé káyé ọmọ ọlọ́mọ ó bàjẹ́, bọ́ bá kú ẹ̀yìn rẹ̀ ó dà. Adélọ́ọ̀fù ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà ayé ẹ̀, kì í fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fún èèyàn. Adélọ́ọ̀fù olóòótọ́ ẹ̀dá ni, olóòótọ́ èyí sì lẹ́ni. Bí gbogbo èèyàn bá ń dọwọ́ bo nǹkan kan tí wọ́n bá ń parọ́ fún èèyàn, Adélọ́ọ̀fù yìí parọ́ o, yóò sojú abẹ́ ń kó wá títí títí tọ́lọ́jọ́ fi dé. Lára àwọn ọmọ Adélọ́ọ̀fù, Ọlọ́run wá gbé ọmọ rẹ̀ kan sípò lénìí tó jẹ́ pé tí a bá mọ ipò tó wà ní film industry, àfẹ́ ẹ̀ lè pé bí bàbá rẹ̀ bá wà láyé nísìn, yóò tún lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ni. Nípò tọ́lọ́run gbé sí ní film industry ti Nàìjíríà. Kúnlé Afọláyan, láti inú fíìmù àwọn Mainframe ló ti bẹ̀rẹ̀, kékeré rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní act. Ó wà nínú fíìmù Ṣàwòròdẹ, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àṣé gbogbo ìgbà náà ó sì ń wò ní ìtọ́wà nú ẹ̀jẹ̀ rẹ̀ ní practice. Lẹ́yìn ìgbà náà ló lọ ṣiṣẹ́ báńkì, ó ṣe báńkì tán títí títí, ó kàn gba ilé ibi wọ́n ti ń kàwé fún ọ̀rọ̀ sinimá, ó kàn gba bẹ̀ lọ, ló bá lọ kẹ́kọ̀ọ́ tààràtà bí wọ́n ṣe ya fíìmù tòde òní. Ìmọ̀ ìbò pẹ̀lú tẹ́kíníkà wọn pẹ̀lú gbogbo tó ń lọ ní ìsìn ńlọ́sọ̀dọ̀ lókìkí. Fíìmù rẹ̀ sì ní Netflix kọ́kọ́ gbà ní Nàìjíríà. Fíìmù rẹ̀ wà lẹ̀ wò téèyàn ní pàtẹ́wọ́. Iṣẹ́ òbí ọmọ tẹ̀lọ́mọ, gbogbo tó bí èèyàn bá ṣe pátá yóò mọ tẹ̀lé. Gbogbo ìwà téèyàn bá wù, ọmọ èèyàn kẹsàn-án rẹ̀ o. Ọlọ́run fọ̀run kẹ́ Adélọ́fọ̀ of blessed memory. Ló kọ ká dára o ẹ̀dá ká dára o ẹ̀dá.